Wọ́n láyìn lógo fún àánú ìwọ Jésù. Ẹni wọn ní Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gba ẹ̀. Jésù àtọ̀ wá láàárọ̀ yìí jáde o. Àwọn agbára ńlá bú jáde. Gbogbo rẹ̀ máa yá àwọn èèyàn tì. A ó sì gbé ọ̀gá, a ó yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tàbára wa. Àmín. Ọwọ́ náà jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fi kó wa yọ ní ewu yìí. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá. Àánú Ọlọ́run lórí ayé wa. Let's begin to exalt the Lord and magnify Jehovah God for us. Ẹ ká dúpẹ́ gbogbo Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún àánú Jésù lórí ayé wa. Pé Jésù ṣé o. Wọ́n tó kù nípa tàgbára oṣù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá. Fún oore rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún owó ògo rẹ̀ lórí ayé wa ṣe pé Jésù ṣé. Ẹni wọn Ísírẹ́lì ṣé. Ẹni wọn Ísírẹ́lì àyàn ọ́. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Fún ohun tí Ọlọ́run ṣe. Fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ lónìí. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore ńlá nínú ayé wa sẹ́. Oore ńlá nínú ayé ọmọ wa sẹ́. Oore ńlá lórí ẹbí wa. Lórí ọ̀rẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Wọ́n tọpẹ́ yẹ. Wọ́n tí yìn yẹ. Let's lift our voice, bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ìyìn fún ọ. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n Ísírẹ́lì ṣe. Wọ́n tó gbà wá. Wọ́n tó pa wá mọ́. We thank you, Lord. Let's begin to appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí gbogbo ọpẹ́ yẹ. Ọba tí gbogbo ìyìn yẹ. Wọ́n Jésù mọ̀ ṣeun. Wọ́n fún oore ọ̀fẹ́. Wọ́n fún àánú. Wọ́n fún agbára. Wọ́n fún ọwọ́ ògo Ọlọ́run lórí ayé wa. Olúwa ṣeun. Let's exalt him. Let's magnify him. Let's bless the Lord. Let's say, Lord, we thank you, Lord, for your grace, of your love towards us. Let's appreciate him and give that honor to the Lord, that honor to the King. Fún oore ọ̀fẹ́ ńlá yìí, oore ọ̀fẹ́ tó kó wa yọ ní ewu gbogbo. Ẹ ká gbóhùn wá sókè ká yin Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun. Thank him. Ohun tó ń fẹ́ nìyẹn. Ohun tó béèrè lọ́wọ́ wa nìyẹn. Ohun tó ní ká wá tá a fi wá síwájú òun nìyẹn. Pé gbà tá a bá wá o, ká wá pẹ̀lú ọpẹ́ ni. Pé ńgbà tá a bá wá, ká wá pẹ̀lú ìyìn ni. Pé ńgbà tá a bá wá, ká wá pẹ̀lú ọpẹ́. Ká wá pẹ̀lú ìyìn, pẹ̀lú ọpẹ́ láti mọ rírì oore rẹ̀ lórí ayé wa. Láti mọ rírì oore rẹ̀ lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. Jésù ṣé. Jésù ṣé. Wọ́n tó tàn mọ́lẹ̀ sáyé wa, ó mà ṣe. Jésù ṣé o. Wọ́n tó dúró tì ó mà ṣe. Wọ́n tó pa wá mọ́ ó mà ṣe. Wọ́n tó sì kó wa yọ lọ́wọ́ gbogbo mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè yìí. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé wa dàrú. Bẹ́ẹ̀ ni. Ẹ ká dúpẹ́ ọba tí ò jẹ́ kí ọ̀tá yọ̀ wá. Ọba tí ò jẹ́ kí ẹ ò Jésù máa ṣe o. Jésù ṣe o. Let's thank him. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Olúwa. Torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi gbogbo ìyìn àtọlá fún. Torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Torí jẹ́ ibi ìsádi wa. Torí jẹ́ ibi ààbò wa. Torí jẹ́ ibi agbára wa. Let's exalt him.
Ẹ ká fi ìyìn fún Ọlọ́run yìí. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa yìn ọ́. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa gbé ọ ga. Olúwa fi ìyìn fún ọ. Olúwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ìwọ ni igi ọgbà wa. Ìwọ lu adúró tì ní. Ọba tí ò jẹ́ ayé yọ̀ ọ́. Let's thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé ó dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa, Olúwa àwọn olúwa. Nítorí pé ó ṣeun. Ọlọ́run àwọn ọlọ́run. Lift your voice, bless him. Ìdí ọpẹ́ rẹ̀ dẹ́dẹ́ dípẹ́ wá rí. Let's appreciate him. Let's acknowledge him. Let's give that honor to him. Let's say, Lord, I bless you. Lord, I glorify you. Lord, I appreciate you. Lord, I worship your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára rẹ̀ lórí ayé wa. Jésù ṣe. Ọlọ́run gbogbo àgbáyé ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Ọlọ́run gbogbo àgbáyé ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Ìwọ la dá gbogbo ọpẹ́ padà fún. Gbogbo ẹ̀yìn ìwọ ló yẹ. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Let's thank him. Bless the Lord. Bless him. Appreciate the Lord. Appreciate the King. Appreciate Jesus. What a mighty God that we serve. Thank him over your life. Ká dúpẹ́ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ẹbí. Fún ètò ńlá tí Ọlọ́run ní fún wa. Ètò rẹ̀ tó ní ètò ńlá, ètò rẹ̀ ètò ní ìgbẹ̀yìn rere fún wa. Let's thank him. Ọba tó ń bọ̀ tó ní ìgbẹ̀yìn rere fún mi, tó ní fún ayé àwọn ọmọ rẹ̀, tó ní fún orí ọkọ rẹ̀. Thank him. Olúwa o ṣé. O ṣé Ọlọ́run. Ọlọ́run mo yìn ọ́. Thank you. Ẹ dúpẹ́ láàárọ̀ yìí. Ojúmọ́ ire tí wọ́n bọ̀. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bẹ̀rù jù bẹ́ẹ̀ lọ. Exalt him. Exalt him. Magnify him. Praise him. Worship him. Thank him. Thank the Lord. Thank Jesus. Exalt the King. Exalt him. Exalt him. Exalt him. Exalt him. Exalt him. Ìwọ ni mo yìn lógo. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ la yìn lógo. Ìwọ la gbéga. Ìwọ la gbogbo ayé wa fún. Ìwọ la gbogbo ọpẹ́ wa fún. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù gba ọpẹ́ mi. Jésù gba ìyìn mi. Jésù gba ọpẹ́. Jésù gba ọpẹ́, gba ọpẹ́, gba ọpẹ́, gba ọpẹ́. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Ọpẹ́ yìí ò ń pọ̀ jù. Thank him. Ohun tó ń béèrè lọ́wọ́ wa nìyẹn. Ká wo ohun tó ń ti ṣe nínú ayé wa. Kò yẹ ká wá pẹ̀lú àròyé. Ẹ̀yàn kò ká wo ohun tó ṣe nínú ayé àwọn ọmọ. Ibi tó bá ayé wọn dé, ibi tó sì mú wọn lọ. Thank him for your life. Thank him for your life, for your family. Ẹ ká dúpẹ́ fún ìgbé ayé àwọn ẹbí wa gbogbo. Olúwa o ṣé, Olúwa o ṣé. Olúwa o ṣé, Ọlọ́run máa ṣeun. Ọlọ́run mi máa ṣeun. Ọlọ́run a dúpẹ́, Ọlọ́run a dúpẹ́ láàárọ̀ yìí. Thank him. Olùgbàlà o ṣé. Ọlọ́run mo yìn ọ́. Ìwọ tí ò jẹ́ kí ewu òru wú mi. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ ewu ọ̀sán tàbí tòru ó ń pa wá mọ́. O ṣé o bàbá. O ṣé o bàbá. O ṣé o Jésù. O ṣé o bàbá. Bàbá mi o. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ aṣọ̀fọ̀. Ọba tí Kò jẹ́ filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Ó ṣé o bàbá, bàbá. Ó ṣé o Jésù, ọwọ́ rẹ dà. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí ó jẹ́ ń dòkú. Ọba tí ó jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí ó jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Óyá óyá óyá. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Alágbára gíga o. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Kábíyèsí, ó ṣé o. Alágbára gíga o, bàbá mi ńlá. Ọba tó bá wa ṣe tó dòtú wa ní gbogbo ọ̀nà. Kábíyèsí tó lágbára lórí ohun gbogbo. Ó ṣé o lórí ọmọ olórí ẹbí. Kábíyèsí, o ṣé o, o ṣé o bàbá. O ṣé o Jésù. O ṣé o bàbá. O ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. O ṣé o bàbá. Yáyáyá. O ṣé o bàbá. O ṣé o Olódùmarè. O ṣé o Jésù. O ṣé o bàbá. O ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. O ṣé o bàbá. Èmi ò yíyan, èmi ò yíyan, èmi ò yíyan. Èmi ò yíyan o Ọlọ́run mi. Ògo ni fún Jésù tó mú tó bá láti yìn. Èmi ò yíyan o Ọlọ́run mi. Ayérayé sẹ́, èmi ò yíyan, èmi ò yíyan, èmi ò yíyan. Èmi ò yíyan Ọlọ́run mi. Ògo ni fún Jésù tó mú tó láti yìn. Èmi ò yíyan o Ọlọ́run mi. Ọwọ́ rẹ̀ gbé bàbá ga. Ẹgbẹ́ ga, ẹ bá mi gbé Jésù. Ẹgbẹ́ ijó, ẹgbẹ́ bàbá mi ga. Gbé ga, ẹ bá mi gbé Jésù. Gbé ga. Ó kú nítorí mi. Gbé ga, ẹ bá mi gbé Jésù. Gbé ga, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Let's lift our voice and begin to bless the Lord. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, ká gbé Ọlọ́run yìí ga. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́. Thank Him, ọba tó dúró tẹni. Thank Him, appreciate Him. The Lord that is always there for us. The Lord that is blessing us. Ọba tó ń bùkún ayé wa. Ọba tó ń ran ayé wa lọ́wọ́. Ọba tí òjò yóò tì wá. Let's appreciate Him. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà yìn ọ́. Jésù á yìn ọ́. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa àti Olùgbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí. Ẹ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa dáríjì mí. Mú ẹ̀ṣẹ̀ mi kúrò, bàbá. Ẹ ká orúkọ Jésù. All our sin, that Jehovah God remove it. He has promised that he will remove our sin from us. Ó ti ṣèlérí pé òun ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò fún wa. He said, as east is far from the west, that he will remove our sin from us. Now let's pray that he wash me, remove my sin from me, O God. Mú ẹ̀ṣẹ̀ mi kúrò ní ọ̀nà mi. Help me, O God. Olúwa ràn mí lọ́wọ́. Pray for the help of God right now. Ask for the help of God right now for your life. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run fún ayé. Lord, I need your help to mature, to grow in you. Láti dàgbàsókè nínú ẹ̀mí. Láti wo ìwọ Ọlọ́run nìkan. To able to look unto you alone. Ẹ porúkọ ẹ béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Father, help me, O God. Láàárọ̀ yìí, Olúwa ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ẹ ká béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run tí ń gba ayé ẹni là. Ọwọ́ Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe. Ọwọ́ Ọlọ́run tí ń fa ayé ẹni sókè. Ẹ porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láàárọ̀ yìí. Olúwa ràn mí lọ́wọ́ láàárọ̀ láti fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. The true repentant heart. Láti ronúpìwàdà ní tòótọ́. Ẹ porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. The God of heaven to help you in the name of Jesus to give us a true repentance of heart. Láti fún wa ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Ẹ porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká porúkọ Ọlọ́run mo ṣe tọ̀ wá. Jẹ́ rí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ rí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ rí ọ láàárọ̀ yìí. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi. Ẹ porúkọ láàárọ̀ yìí. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ ní ọ̀nà mi. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi. Somebody pray the Lord should reveal himself. The Lord should reveal his name. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi. Orúkọ rẹ, Olúwa, sọ di mímọ̀ nínú ayé mi, bàbá. Ọlọ́run, lanu gbàdúrà pé kí Ọlọ́run kó sọ orúkọ rẹ̀ di mímọ̀ nínú ayé wa, láti ràn wá lọ́wọ́, láti gbé wa lórí sókè. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi, ní ọ̀nà mi gbogbo, lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀. The Lord God of heaven to reveal his name. Ní orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi. Ní gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Olúwa, gbéra rẹ sókè. Olúwa, yíra rẹ lógo nínú ayé mi lónìí. Let God lift himself up. Kí Ọlọ́run kó gbéra rẹ sókè. Bẹ́ẹ̀ nínú ayé wa. Lórúkọ Jésù, kó sọ̀rọ̀ ẹ̀ di mímọ̀ nínú ayé wa. Ẹ porúkọ Jésù. O Lord, lift yourself up in the name of Jesus in our life. Láti mú gbogbo ogun yẹn, láti mú gbogbo ìdààmú. Olúwa, yínra ẹ lógo. Látàdáwà ó sàtàwà. Jésù, yínra ẹ lógo nínú ayé wa lónìí. Lórúkọ Jésù. Ìkàtà làbàyàbà. Ẹ gbàdúrà pé kí Ọlọ́run kó yínra ẹ lógo nínú ayé wa lónìí. Somebody pray that prayer in the name of Jesus. Olúwa, yínra rẹ lógo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ká pé orúkọ Olúwa lọ́wọ́ ọ̀tún rẹ jáde. Ọwọ́ ọ̀tún ńlá ìtí ń daṣọ àṣírí bó ayé ẹni. Olúwa, nà jáde lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ Ọlọ́run ò kúrú. Ẹ o, ẹ o, ẹ ọwọ́ Ọlọ́run ò kúrú. Ọwọ́ Ọlọ́run ò kúrú. Ọwọ́ Ọlọ́run ò kúrú. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sí wúwo. Olórin yẹn sọ bẹ́ẹ̀ pé ó ní ọwọ́ Ọlọ́run yóò kúrú. Bẹ́ẹ̀ ni Olúwa nawọ́ agbára rẹ̀ jáde. Olúwa nawọ́ agbára rẹ̀ jáde sórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa nawọ́ agbára rẹ̀ jáde sórí ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù dáadáa. Olúwa nawọ́ agbára rẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa nawọ́ agbára rẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi. Jésù, nawọ́ agbára ńlá.
Agbára ńlá, ọwọ́ agbára rẹ, Olúwa nà jáde. Jésù nà jáde. Ọlọ́run ńlá ló gbàdúrà. Olúwa nà jáde ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí ń lu àṣírí, tó ń dá aṣọ àṣírí, tí ń boni láṣìírí. Ọwọ́ agbára ní kàtàlí màtáyà, èyí tí ń gbèjà ayé ẹni. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tí ń ba gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa náà wá agbára ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Óyá, óyá, óyá síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Bàbá síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Mo ní síbẹ̀ o. Agbára Jésù gbani. Ọlọ́run gbani. Ó gbani là. Síbẹ̀ agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Agbára Ọlọ́run kó gbà ọ́. Ó gbà ọ́ tilétilé, ó gbà ọ́ tọmọtọmọ. Ó bà gbogbo agbára òkùnkùn jẹ́ lórí ayé rẹ ni. Ó fi ìyanu hàn lórí ayé wa ní bàbá. Agbára ńlá ó jí Lásárù dìde sẹ́. Agbára ńlá ó lànà lérí òkun. Agbára ńlá tó wó odi Jẹ́ríkò. Agbára ńlá tó ṣèyanu. Ó náwó agbára rẹ̀ sínú ayé rẹ̀ ni. Ó ní síbẹ̀ agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Ó yá, ó yá, ó yá síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Ó ní síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Mo ní síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Mo ní síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Óyá, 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 óyá síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Jẹ́wọ́ ìgbàgbọ́ ní agbára Ọlọ́run gbani. Ó gbani là síbẹ̀. Agbára Ọlọ́run gbani. Agbára Ọlọ́run gbani. Ó gbani là. Agbára kó Ọlọ́run kó gbà ọ́. Kó fún ọ lóòrùn tuntun kó fi kọ́ láyé. Agbára Ọlọ́run kó ṣèyanu lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo rere tí ayé tí ń retí nínú ayé wa sẹ́ kó farahàn lórí ọmọ gbogbo, lórí iṣẹ́, lórí ìrìn àjò rẹ̀. Mo ní síbẹ̀ agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó gbani là síbẹ̀. Agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó ń gbani là. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí agbára rẹ gbà mí lónìí. Mo sátọ̀ agbára Ọlọ́run wá láàárọ̀ yìí o. Mo ké pe orúkọ rẹ lónìí. Olúwa gbà mí.
Gbà mí. Mo kò porúkọ Jésù wí tẹ́ wá. Mẹ́kẹ́ sọ fún Ọlọ́run alààyè. Ó ní síbẹ̀ agbára Ọlọ́run gbani. Ó ní síbẹ̀ agbára Ọlọ́run túyàn sílẹ̀. Bíbélì sọ pé agbára Ọlọ́run ó ṣèyanu ayé àwọn èèyàn. Ó sọ pé agbára náà sì wà síbẹ̀. Somebody lift up voice to God. Agbára náà kò gbà mí lónìí. Wà agbára Ọlọ́run tú mi sílẹ̀ o. Ìwà agbára Ọlọ́run já ìdè mi lónìí. Ìwà agbára Ọlọ́run fún mi ní àṣeyọrí oríire. Ìwà agbára Ọlọ́run fa orí mi sókè. Ìwà agbára Ọlọ́run lànà àbáyọ. Ẹ pe orúkọ Jésù. Ó ní síbẹ̀ agbára Ọlọ́run gbani. Ó gbà mí. Let the power of the Lord save you. Let the power of the Lord deliver you. Let the power of the Lord rescue you. Let the power of God lift you up. Let the power of God break the yoke. Agbára Ọlọ́run gbà mí láàárọ̀ yìí. Somebody pray. Mo fẹ́ kó ònú ipò ẹrú yìí o. Mo fẹ́ kó ònú ipò tí mo wà yìí. Mo fẹ́ kí ọ̀nà ńlá, ọ̀nà àbáyọ kó là fún ayé mi. Somebody pray. Tí bẹ́ẹ̀ tọrọ ẹ sọ pé agbára Ọlọ́run sì wà síbẹ̀. Ó ń gbani, ó ń gbani là. Ó yá, kó gbà mí, kó là mí. Ìkàdólé àmàkàsà. Kó gbórí mi sókè fún rere. Somebody pray. Agbára Ọlọ́run tú mi sílẹ̀ ní olówó ìgbèkùn ọ̀tá, lọ́wọ́ ìgbèkùn ìtìjú yìí, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun kò ṣeé ṣe yìí. Ó yẹ ẹnìkan gbàdúrà lọ́wọ́ ogun kò ṣeé ṣe yìí. Lord me from this battle of impossibility. Ikabatoli matoliama. Ó yá, deliver our life. Agbára Ọlọ́run gbà mí o. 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 Somebody pray that prayer. Agbára Olódùmarè kó gbà mí. Agbára Ọlọ́run kó tú wa sílẹ̀. Síbẹ̀ agbára Ọlọ́run kó tú wa sílẹ̀ láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ fi kọlu agbára tí ọ̀tá ń lò lórí mi. Olúwa, lo agbára rẹ fi kọlu agbára tí ọ̀tá ń lò lẹ́nu iṣẹ́ mi. Agbára tí ọ̀tá ń lò lórí ọmọ yẹn o. Agbára tí ọ̀tá ń lò lórí ìrìn àjò mi. Ẹlòmíràn ẹ o. Agbára tí ọ̀tá ń lò lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, lo agbára rẹ lónìí kó bá ń fi kọlu agbára náà. Agbára tí ọ̀tá ń lò lórí ìrìn àjò ayé mi. Agbára tí ọ̀tá lò nínú ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, lo agbára náà láti fi kọlù. Ekadọlabazo talabaya. Rabatole nanamasantiabo. Ẹ gbàdúrà. Olúwa, lo agbára láti fi kọlù. Ẹ porúkọ Jésù. Olúwa, lo agbára rẹ lónìí láti kọlù. Ìwọ agbára tó ń dí mi lọ́wọ́, tí ń jíire mi gbé. Ní orúkọ Jésù, tí ń dààmú ayé mi. Somebody pray that prayer. Láàárọ̀ yìí ni, má jò dọ̀la. Nínú àdúrà ilé ni kó yanjú ẹ̀ pátápátá. Lo agbára ìwọ Ọlọ́run láti kọlu agbára tí ń yọ mí lẹ́nu. Agbára tó tí o tí ò fẹ́ kí n ní àṣeyọrí yẹn. Agbára tó tí o tí ò fẹ́ kí n ní àkójọ. Agbára tó tí o tí ò fẹ́ kí n rí ọ̀nà àbáyọ. Agbára tó tí o tí ò fẹ́ kí èmi náà róore gbé ṣe. Agbára tó tí o tí ò fẹ́ kí ìrìn àwọn ọmọ mi kó kò nú epo ẹrú. Agbára tó tí o, wà agbára múnisìn, wà agbára múniṣẹ́rú, wà agbára pọ́nni lójú. Olúwa, lo agbára rẹ lónìí láti kọlu agbára náà lórúkọ Jésù. Olúwa, lo agbára rẹ lónìí láti bá agbára rẹ náà wínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run lanu gbàdúrà. Agbára tí ò jẹ́ kí ayé ẹni dìde, agbára tó mú ayé ẹni rákòrò, ní orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ lóru èní ní orúkọ Jésù, kó rìn kọjá lóru èní. Lotandori amakada losonle makambladaba ribatole meketelebo lamprando sandalaba repatole negaba. Ẹ gbàdúrà. Agbára kó, agbára kó wọlé, agbára kó wọlé, agbára kó wọlé, agbára kó wọlé, agbára kó wọlé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà: nínú ọ̀fìn ayé, Olúwa fà mí jáde. Nínú ọ̀fìn ayé, Olúwa fà mí jáde.
Nínú ọ̀pọ̀lọpọ̀ láyé rẹ̀ ti parẹ́ sínú ọ̀fìn ọ̀tá. Fọ́n pé Olúwa fà mí jáde. Olúwa fà mí jáde. Olúwa fà mí jáde. Jẹ́ kí ayé mi mọ òmìnira yìí. Ẹ̀tọ́ mọ̀, ẹ̀tọ́ tú sílẹ̀ mọ̀ pé òun lómìnira. Ẹ̀tọ́ ọ̀run wòsàn mọ̀ pé òun gba ìwòsàn yẹn. Ẹ pé orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Ẹ pé orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Ẹ pé orúkọ Jésù dáadáa, Olúwa tú mi sílẹ̀. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó tú wa sílẹ̀. Kí Ọlọ́run kó tú iṣẹ́ rẹ sílẹ̀. Kí Ọlọ́run kó tú ayé ọmọ rẹ lẹ̀. Ẹ gbàdúrà. Olúwa tú wa sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa tú ayé wa sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa tú ayé ọmọ wa sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa tú iṣẹ́ mi sílẹ̀ láàárọ̀ yìí. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká béèrè fún ìtúsílẹ̀ yẹn lọ́wọ́ Ọlọ́run o. Ẹ ká béèrè fún ìdáǹdè yẹn lọ́wọ́ Ọlọ́run o. Olúwa tú wa sílẹ̀. Olúwa tú wa sílẹ̀. Olúwa tú wa sílẹ̀. Ẹ gbàdúrà, Olúwa tú wa sílẹ̀. In the name of Jesus. Tú mi sílẹ̀, tú ọmọ mi lẹ̀. Tú mi sílẹ̀. Somebody pray. Ẹ pé Jésù pé kó tú wa sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa dá ogun yìí dúró. Má jẹ́ ogun iṣẹ́ lórí ayé mi mọ́. Má jẹ́ kí agbára iṣẹ́ mọ́. Ọ̀tá má jẹ́ ó mọ ọ̀nà mi. Gbàtí ọ̀tá bá ti mọ ibi tí yẹn àgbà á lọ dènà dúró ẹ̀ ní. Tó bá ti mọ ibi tí ọ̀nà tí yẹn fẹ́ bá jáde, á lọ díbẹ̀ ní. Ẹ o, Olúwa ràn mí lọ́wọ́, gbogbo ọ̀nà tí ọ̀tá gbà lórí ayé mi. Olúwa bá, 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 Olúwa bá. Lóta galaba galaba. Lógada galaba santo yabo. Lintaraba kuntokuraba. Lẹ́sùntokuraba. Olúwa lo agbára rẹ̀ ní orúkọ Jésù láti dá ìkólọ mi padà wá. Somebody pray. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí o. Lóru èní. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ ní orúkọ Jésù láti fà ó dìde. Olúwa lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé mi lónìí láti bá Sátánì wí àtàwọn ogun rẹ̀. Ọlọ́run lànà gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run kó lo agbára rẹ̀ lónìí. Exercise the power, O God. Your authority, God of heaven, over our life. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Óyá, óyá, óyá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù. Olúwa daṣọ àṣírí wáyé mi. Àṣírí mi má jò tú. Olúwa daṣọ ògo bó ayé mi. Àṣírí ayé mi má jò tú. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ń lòdì fún ayé rẹ̀ fún ìtìjú. Olúwa dá ẹ bẹ́ẹ̀ ni dáṣọ bọ́ ayé mi, ojú má jò tì mí. Ẹ orúkọ, ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì ọmọ rẹ. Orúkọ Jésù, ojú ò gbọdọ̀ tì mí. Olúwa dìde kó ràn mí lọ́wọ́, ojú ò gbọdọ̀ tì ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Matekelaba galaba. Masoto tekelebokaba. Matekelebokaba yabakaba. Letekele makatatata. Masontole makalabagaba. Masontole makalabagaba. Ìgbà yẹ mí, Olódùmarè. Ayé mi dùn bí oyin. Àkókò tó kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Àkókò tó láti gbádùn tẹ̀ ṣe náà fún rere. Fìgbà yẹ mí, Olódùmarè. Káyé mi dùn bí oyin. Ẹ porúkọ Olúwa dìde kó fi ìgbà rere fún ayé rẹ, kó fi ìgbà ọ̀tun fún ọ. Olúwa masanta tatataba mazokototo tẹlẹ. Olúwa, mo rán ọ níṣẹ́. Óyá, óyá o. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Óyá, ayé fẹ́ wà láàyè gbé ayé mi jáde. Óyá, óyá, óyá. Olúwa, mo rán ọ níṣẹ́ sílé bàbá mi. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Óyá, kọjá lọ, ayé fẹ́ bá ráyè gbé ayé mi jáde. Àkókò ti tó kí ayé rẹ kó jáde lọ́wọ́lọ́wọ́ o. Ayé retí Kó jáde o. Olódùmarè kó jáde nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Gbogbo ògo tí Sátánì lọ́wọ́ bò lórúkọ Jésù. Ó yá, gbogbo ògo náà kó farahàn. Ìdàgbà ìkà púrádà kábàgàlà, ògo náà kó jáde lọ́wọ́lọ́wọ́. Ògo ayé rẹ kó tàn jáde sẹ́. Ẹ̀nà náà ní bàwùsà ìdàbàkàtà ló sáyé lóko báyà. Gbogbo táyé gbé lọ lọ́wọ́ lókòlókò kó gbé kó lọ́wọ́lọ́wọ́. Ìnáńdàlàbà, ọ̀rọ̀ ayé rẹ kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Ọ̀rọ̀ ayé yìí kó bẹ̀rẹ̀ sí farahàn fún mi láyé. Lórúkọ Jésù. Àìlìmọ̀ sáyidà kọ́ríà. Lórúkọ Jésù. Àìlìmọ̀ sáyidà kọ́ríà. Olóòlùwà, mo rán ọ níṣẹ́ sọ fún Jésù. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Bóyá ó yá báyé fẹ́ báráyé. Gbére ayé mi jáde. Bóyá ó yá gbére ayé mi jáde. Gbére ayé mi jáde. Bóyá ó yá èrè tó ń retí láyé. Gbére ayé mi jáde. Gbogbo orí tẹ́ ẹ̀ retí lórí ọmọ gbogbo. Gbére ayé mi jáde. Èrè tí ẹ̀ retí lórí èmi. Gbére ayé mi jáde. Èrè tí ẹ̀ retí ní gbogbo ọ̀nà yín láyé. Gbére ayé mi jáde. Èrè tí ẹ̀ retí lẹ́nu iṣẹ́. Óyá óyá, gbére ayé mi jáde. Óyá, Olódùmarè kó bá ọ gbé jáde. Gbére ayé mi jáde. Kó pa lágbára ẹ̀ mọ́. Ìdí àbáwọ̀ sáì. Gbére ayé mi jáde. Ìrì ayé yìí kó jáde lọ́wọ́lọ́wọ́. Gbére ayé mi jáde. Ẹ pé orúkọ Jésù. Olúwa, wá rí èmi, fún mi ní àwárí. Olúwa, fún mi ní ire ayé mi. Ohun tó máa múnú èèyàn dùn nígbà tí ìbá ní ohun rere yẹn lọ́wọ́. Ibẹ̀ láyé á wá nítumọ̀. Ibẹ̀ ni iṣẹ́ yẹn á wá nítumọ̀. Bẹ́ẹ̀ ni ilé ọkọ yẹn á wá nítumọ̀. Nígbà tí ìrì ayé ẹni bá tẹni lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Bí ọ̀tá sọ pé àwọn ò fẹ́ filẹ̀. Bí ọ̀tá sáwọn sọ pé àwọn Joseph ó dé tó ó dé tó ó yẹ kó dé ibi tó dé, ó débẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run náà ló fi débẹ̀. Ó débẹ̀ ibi tó yẹ kó dé yẹn, ó débẹ̀. Ẹ bí orúkọ Jésù. Olúwa, gbére ayé mi jáde. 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 Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, Olódùmarè gbére ayé mi jáde. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, Olódùmarè gbére ayé mi jáde. Somebody pray that prayer. Olúwa, gbére ayé àwọn yẹn jáde. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ire ayé yín kó jáde wá o. Ire ayé yín kó jáde wá o. Ní orúkọ Jésù, kó fara. Ire ayé yín lórúkọ Jésù. Ó dákẹ́ rí ògo yín lò. Ó dákẹ́ rí ògo ayé yín lò. Ó dákẹ́ rí ògo ayé yín lò. Ẹ fi orúkọ Jésù. Ó dákẹ́ rí ògo ayé yín lò. Kó lọ́ọ́ kó dìde fún ayé. Kó lọ́ọ́ kó ràn ayé yín lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúrà. Ire ayé kó jáde wá. Ẹnìkan mo ṣe kọ́ bá ṣe kọ́ ni gbogbo ẹni tó bá fi ọ́ ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀, igi ọ̀gẹ̀dẹ̀, tó bá wò pé tó wò pé tó máa bẹ́ nǹkan pé kó affect èèyàn. Àwọn pásítọ̀, bóyá pásítọ̀ rẹ̀ ti wo movie jù, ẹ pé tán kéèyàn rí nǹkan mọ́lẹ̀ pé tó bá ti gé bẹ́ẹ̀ ni pé kí iṣẹ́ yẹn dáhùn lára Olúwẹ̀. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ kíṣẹ́ ìtayé rì mọ́lẹ̀ ni, ìtàn fi ayé ẹni wé ni, like ìtàn fi ayé ẹni wé, like the form the image of someone. Ìtọ́ pé àtọ́ bá tí ó bá ti ń ṣe báyìí, kí iṣẹ́ máa dáhùn níbí báyìí. Lórúkọ Jésù, ọ̀run kó dójú ti agbára náà. Ẹ ṣàdáadáa o. Ọ̀run kó dójú ti agbára náà. Agbára agbára, gbogbo apá ìtàn bá tún fi pé orí ẹni, ohunkóhun tó fi pé orí mi, ohunkóhun tó fi pé orí ọmọ rẹ, ìtàn ní kó gbàbọ̀dè fún ayé ẹni, ohunkóhun tó fi pé orí wa lónìí, Ohun tó fi porí iṣẹ́ yẹn lórúkọ Jésù, èyí tó lòdì tó ní kó gbà bọ̀dẹ̀ fún ayé ẹni. Ẹ sọ fún Jésù, òun náà kó bàjẹ́. Òun náà fi ara tó fi orí rẹ wé, ohun tó fi ẹ̀gbọ́n àyà ara rẹ wé, ohun tó fi àwòrán rẹ wé, ìpè kó gbòdì fún ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ di asán lónìí. Olúwa bàgbà náà jẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Latiko nana makusoto imakada roteke labaga. Olúwa bàgbà náà jẹ́. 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 Olúwa yàgbà náà dájọ́. Agbára yẹn, agbára ohun tó bá fi orí ẹni wé, ohun tó bá porí ẹni sí ní orúkọ Jésù. Ó yá, lórúkọ láti dìde máa yé ẹni, láti gbòdì máa yé ẹni. Ẹ sọ fún Jésù, Olúwa yóò bàjẹ́ lónìí. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Ẹ sọ fún Ọlọ́run bí kí Ọlọ́run kó sọ di asán tó fẹ́ porí ọmọ rẹ, ohun tó wá porí mi sí, ohun tó po ayé mi sí, ohun tó po iṣẹ́ mi sí, èyí tó ní kó gbòdì ní orúkọ Jésù, èyí tó ní kó ṣiṣẹ́ òdì, ibi tí wọ́n bá porí mi sí, èyí tó fi ń pe ibi, ó yá, Olúwa bá gbá náà jẹ́. Somebody pray. Olúwa bá gbá náà jẹ́. Ó dàgbẹ́ kó nù ìgbèkùn òkùnkùn. Ó dàgbẹ́ ayé wa kó nù ìgbèkùn ọ̀tá ní orúkọ Jésù. Ibikíbi tó bá porí wa sí lónìí, gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó bá ohun tó kó ohun tí ọ̀tá bá fi tó fi wé wa, èyí tó fi wé lórúkọ Jésù lónìí, Olúwa kó bàjẹ́. Oníṣẹ́ bí ò ní jẹ́ fún ọ. Iṣẹ́ ọ̀tá ò ní dáhùn lórí ayé wa. Ẹ ṣàmì dáadáa. Mo ní iṣẹ́ ọ̀tá kò ní dáhùn lórí ayé wa. Iṣẹ́ ọ̀tá kò ní dáhùn nínú ayé ọmọ yẹn. Iṣẹ́ ọ̀tá kò ní dáhùn lórílẹ̀‐èdè yẹn. Gbogbo tí ọ̀tá ń pèrò pé kó ṣiṣẹ́, gbogbo tí ọ̀tá ń pèrò pé kó jẹ́ fún ibi nínú ayé wa lónìí, Ọlọ́run kó yí dànù. Gbogbo tí ọ̀tá ń pèrò, whatever the enemy is planning, èyí tó ní kó jẹ́ lórí ọmọ, èyí tó ní kó jẹ́ lórí ọkọ, èyí tó ní kó jẹ́ lórílẹ̀‐èdè yẹn, èyí tó ní kó jẹ́ lẹ́nu iṣẹ́ yẹn, gbogbo ohun tí ọ̀tá ń pèrò pé kó jẹ́ lórúkọ Jésù, ohun tí ọ̀tá pè, ohun tó rì mọ́lẹ̀ ni, ohun tó fi ṣàkàjúwe ni, ohun tó ṣàkàwé ni, ní orúkọ Jésù, ohun tó pe àtọ́ pe orí wa sí ni, ohun tó fi wé wa ni, ní orúkọ Jésù, ọ̀run kó bàjẹ́ lónìí. Ọ̀run kó bàjẹ́ lónìí. Ọ̀run kó bàjẹ́ lónìí. Ogun náà kó ṣẹ́. Ogun yẹn kó ṣẹ́. Ogun yẹn kó ṣẹ́. Ogun yẹn kó ṣẹ́. Ogun yẹn kó ṣẹ́ lórúkọ Jésù. Ìdààmú yẹn kó dópin. Ìdààmú yẹn kó dópin. Ìdààmú yẹn kó dópin. Ìdààmú yẹn kó dópin. Aṣọ ìyà yẹn kó fàyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run, nínú agbára Ọlọ́run lónìí, pé ọ̀nà àbáyọ, ọ̀nà àti rí ṣe, kọ́lọ́run kó mú yín rìn lónìí láti inú àdúrà ẹ lọ. Ọ̀nà àti rí gbà, ọ̀nà àti rí mú, ọ̀nà tí ó fi bọ́ sí lórúkọ Jésù, ọ̀run kó là fún yín. Ọ̀nà tí ẹ fi di aláyọ̀, ọ̀nà tí inú ọkàn yóò fi balẹ̀, èyí tí inú ẹ̀yin náà fi dùn, èyí tí ẹ̀yin náà fi jẹ́ èèyàn láyé. Ìwọ ọ̀nà náà là á. Oh, thank you, my daddy. Ìwọ ọ̀nà náà là á lórúkọ Jésù. Ìwọ ọ̀nà náà kò là. Iṣẹ́ rẹ ò ní bàjẹ́. Iṣẹ́ rẹ ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀nà rẹ ò ní dàrú lórúkọ Jésù. Ọ̀nà ògo yẹn là. Ọ̀nà yẹn kó là lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà yẹn kó là. Gbogbo páńpẹ́ àwọn ẹni lórúkọ Jésù, ọ̀run kò yí dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, ìwọ ilẹ̀, ìwọ ilẹ̀, múrí mi jáde fún mi. Ẹ wo, kò sí gbogbo nǹkan tá a ní láyé yìí, mọ́tò ni, pílẹ̀nì ni, ó kó gbogbo ẹ̀ inú ilẹ̀ lọ, inú ilẹ̀ ni ó. Owó tí èèyàn ná gangan, igi ni. Hallelujah.
So Ọlọ́run ti fi ìbùkún ohun tí yàn á jẹ sínú ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé ó sọ fún ọmọ Ísírẹ́lì pé òun mú wọn lọ sí ibì kan, ilẹ̀ kan èyí tó kún fún ọ̀rá, àti ilẹ̀ matters. Ibi tó ń fẹsẹ̀ rìn ẹlòmíì ayé wa kó kúrò ní ilẹ̀ aṣálẹ̀. Ẹ ṣàmúdá ẹni tó wà nílẹ̀ aṣálẹ̀, kó gbìn, kó gbìn, kó dá, ó ṣe kí n tó ní jáde mẹ́. Ó dá kí Ọlọ́run kó sọ rẹ̀ di ẹlọ́ràá. Ẹ kó orúkọ Ọlọ́run ṣe iṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dìde kó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dìde kó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ilẹ̀, mú èrè mi jáde fún mi. Ìwọ ilẹ̀ tí mo tẹ̀ yìí lórílẹ̀‐èdè yìí, ìwọ ilẹ̀ lẹ́nu iṣẹ́ yìí, ẹ kó orúkọ Jésù, mú ògo mi jáde wá. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ìwọ ilẹ̀, gbá Olúwa láti sínú. Ó yá, mú èrè mi jáde wá fún mi. Mú àṣeyọrí mi jáde wá fún mi. Mú ìbùkún mi mú jáde wá fún mi. Ẹ kó orúkọ Jésù. Kí ilẹ̀ yẹn kó dìde. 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 Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò ní sá sẹ́nu train. Ẹ ṣàmì dáadáa o. Ọmọ rẹ kankan ò ní sá sẹ́nu train. Yà ìwé ní pásítọ̀ sọ yìí, ìwé lọ́rọ̀ train máa dúà màá tún sọ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Ẹ ní sá sẹ́nu train. Ọmọ rẹ ò ní sá sẹ́nu train. Ò ní sá sẹ́nu train. Ọmọ rẹ ò ní sá sẹ́nu ẹ̀. Olúwa tó pa Ísírẹ́lì mọ́ kó pa yín mọ́ o. Kó mú ibi yẹn kó níwájú rẹ̀. Kó mú kó níwájú wa. Ṣàmì dáadáa. Gbogbo àmì mo rò pé mi kọ́ ló ń gbàdúrà fún àwọn kan ní train ò sí ládùúgbò mi. Lórúkọ Jésù, ibi yẹn kó yí dànù. Ẹ ò ní sá sẹ́nu train. Ọmọ rẹ ò ní sá síbẹ̀. Ìpín àwọn ẹni bíi bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa dáṣọ ìró mi. Ẹ ò oríire ńlá tí ọkàn mi fẹ́fẹ́ fún mi. Ẹ pé orúkọ Olúwa, dáṣọ ìró ayé mi. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Mú ire mi jáde fún mi. Ẹ Olúwa dáṣọ ìró mi. Ìwọ ilẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mú ògo ayé mi jáde fún mi. Ẹ pé orúkọ Jésù, kí ilẹ̀ yẹn kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kí ọ̀nà àbáyọ ibi tẹ́ ti ń retí. Ibi tẹ́ ti ń retí ìyanu yẹn. In that place that you have been expecting things to come for you. Ibi tẹ́ ti ń retí ayọ̀ yẹn, ó yẹ ọ̀nà àbáyọ yẹn kó là. Ó yá, kó là kíákíá kíá. Látó tó lè máa kó prando so tó lẹ́wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Látó kó rabató lè máa ṣáìdà. Ó yá, ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà ṣeré yẹn kó là. Ó yá, ó yá, kò gbúdọ̀ dí mọ́. Kò gbúdọ̀ dí mọ́ ọmọ rẹ̀. Kò gbúdọ̀ dí mọ́ iṣẹ́ wa. Masoto lè makata. Somebody pray. Somebody pray. Somebody pray. Somebody pray. Somebody pray. Ẹ pé orúkọ Jésù. Òjò àánú kó rọ̀ sórí ayé rẹ̀. Òjò àánú kó rọ̀ sínú ayé àwọn ọmọ yín. Òjò àánú kó rọ̀ sórí ìdáwọ́lé yín gbogbo. Olúwa rọ̀jò àánú rẹ lónìí. Ẹ pé orúkọ Jésù. Thank you, my Father. In Jesus' name we pray. Mo sọ nípa ọ̀rọ̀ òjò yẹn àbí? Ẹ wá gbàdúrà. Olúwa jẹ́ kí òjò àánú rọ̀ sórí mi. Olúwa rọ̀jò àánú sórí mi. Olúwa rọ̀jò ìbùkún. Orin yẹn sọ pé fi sápò mi bàbá. Mo fi ohun tí mo ní sìn ọ́. Fi sápò mi bàbá. Mo fi ohun tí mo ní gbé ọ ga. Gbogbo ìní mi ló máa fọpẹ́ fún ọ, Elédùmarè. Rọ̀jò ìbùkún sórí mi o. Bẹ́ẹ̀ kó béèrè fún òjò yẹn ni. Ẹ sọ orúkọ Jésù. Tí ọ̀gbẹ́ bá gbìn, tí ò bá sí òjò, àgbèdànù ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ o, ṣùgbọ́n nígbà tí òjò bá rọ̀ ló máa mú irúgbìn dàgbà. Òjò látọ̀run wá kó rọ̀ sórí ilẹ̀ ayé rẹ. Olúwa rọ̀jò àánú sórí mi. Ẹ pé orúkọ Olúwa, rọ̀jò àánú sórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa rọ̀jò ìbùkún rẹ. Ẹ pé orúkọ Jésù. Olúwa rọ̀jò àánú ńlá.
Sórí ayé mi láti sin lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa rọ̀jò, Olúwa rọ̀jò ìyanu rẹ sórí ayé mi. Òjò ìyanu tèmi náà àti ọkàn mi á fi balẹ̀ tí ìtura ó dé bá mi. Ẹ pe orúkọ Jésù yẹn o. Pé kí òjò yẹn kó bẹ̀rẹ̀ sí rọ̀ lọ́wọ́. Olúwa rọ̀jò agbára sínú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa rọ̀jò àánú rẹ sórí iṣẹ́ mi. Kí business yẹn kó dàgbà. Ní orúkọ Jésù, Olúwa rọ̀jò. Matali Masaida. Katori Masandela Basaida. Orúkọ Jésù, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí rọ̀jò yẹn. Òjò àánú yẹn kó bẹ̀rẹ̀ sí rọ̀. Òjò àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí rọ̀. Sórí ilẹ̀ rẹ lónìí. Sórí ilẹ̀ yẹn fún orílẹ̀-èdè yẹn. Làpá torí Masandabo. Ẹ pe orúkọ Jésù. Matokatala bagaba. Òjò ìbùkún. Òjò ìbùkún la fẹ́. Iye rẹ̀ sì wáyà ká. Ṣùgbọ́n òjò là ń tọrọ. Ẹ pe orúkọ Olúwa, rọ̀jò àánú rẹ sórí ayé mi. Lórílẹ̀-èdè, ìrọ̀jò yẹn. Ayé mi kó kò ní aṣálẹ̀. Iṣẹ́ mi, ayé wa lónìí kó kò ní aṣálẹ̀. Kí iṣẹ́ rẹ kó kò ní aṣálẹ̀. Ẹ will let your life come out of barren, barren land. Kí ọ̀nà wa kó kò ní aṣálẹ̀. Ẹ pe orúkọ Jésù, rọ̀jò, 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 rọ̀jò. Òjò àánú jáde o. Jésù rọ̀. Showers of blessing over your life. Ilẹ̀ rẹ kó dilẹ̀ ọlọ́ràá. Showers of blessing over your life. Kí ilẹ̀ yìí, orílẹ̀-èdè yẹn kó fi àyè gbọ́ ọ́. Ilẹ̀ yẹn ò gbọdọ̀ nira fún ọmọ o. Ìnira ò gbọdọ̀ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yẹn mọ́ o. Ní orúkọ Jésù. Jésù. Ó Jésù. Rapatoli abagaba, òjò àánú kó bẹ̀rẹ̀ sí rọ̀. Òjò ìmúṣẹ fún ohun ògo, fún ìgbésẹ̀ tuntun. Ẹ pe orúkọ Jésù fún àṣeyọrí ní gbogbo ọ̀nà. Ẹ sọ fún Ọlọ́run, òjò yẹn kó bẹ̀rẹ̀ sí rọ̀ sórí ayé yẹn. Ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo pa ní àṣẹ, mo ṣe gbóhùn yẹn rè. Ẹ ní kéré, ó ní dínkù, ó pọ̀ sí. Lórúkọ Jésù, ẹ ní dínkù, ẹ ó pọ̀ sí. Nínú rere, ayé rẹ ò ní dínkù o. Ayé rẹ yóò pọ̀ sí ni. Ọmọ rẹ ò ní dínkù, ọmọ rẹ yóò pọ̀ sí. Ẹ o, bẹ́ẹ̀ ni ìbùkún rẹ ò ní dínkù, ìbùkún rẹ yóò pọ̀ sí. Dáwọ́lé yín lórí gbogbo fún rere, fún àṣeyọrí. Lórúkọ Jésù, kó bẹ̀ sí pọ̀ sí. Lórúkọ Jésù, kẹ́ bẹ̀ sí pọ̀ sínú rere. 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 Kẹ́ bẹ̀ sí ga. Kẹ́ bẹ̀ sí ga. Kẹ́ bẹ̀ sí ga. Kẹ́ bẹ̀ sí ga. Ẹ ṣàmín dáadáa. Ní orúkọ Jésù, kẹ́ bẹ̀ sí pọ̀ sínú rere. In all good things, let great things begin to happen for you. Ẹ pọ̀ sínú rere. Ẹ pọ̀ sínú rere. Ẹ pọ̀ sí nínú rere. Nínú rere ni kẹ́ bẹ̀ sí pọ̀ sí. Nínú rere ni kí ayé yín kó bẹ̀ sí pọ̀ sí. Nínú rere ni kí ayé ọmọ yín kó bẹ̀ sí pọ̀ sí. Nínú rere ni lórúkọ Jésù kí ìdáwọ́lé yín kó bẹ̀ sí pọ̀ sí. Fún rere, kí ilé yín kó bẹ̀ sí pọ̀ sí. Ohun gbogbo ohun tí ó rere ní gbogbo ọ̀nà kẹ́ bẹ̀ sí pọ̀ sí. Ojú ò ní tì yín. Mo ní ojú ò ní tì ayé yín. Ojú ò ní tì yín. Ìwọ lẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ lẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ mú yẹ̀pẹ̀ yẹn dání o. Ìwọ lẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. A bá ọ sọ̀rọ̀ lọ́wọ́. Ó yá, mú èso rere jáde wá fún ayé àwọn èèyàn yìí. Mú èso rere jáde wá lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Mú èso rere jáde wá ní orúkọ Jésù lórí ìdáwọ́lé àwọn èèyàn yìí. Mú èso rere jáde wá. Ojú ò ní tì í. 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 Màtórí àmàṣàǹtórí àbá. Gbúà dùà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ sọ fún Jésù, kọ́kọ́rọ́ ìyanu mi, Olúwa mú lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ ìyanu táyé mi, Olúwa fún èmi yìí. Kọ́kọ́rọ́ ìyanu mi, Olúwa mú lé mi lọ́wọ́.
Tí gbogbo èèyàn ó bẹ ẹ̀yìn Ọlọ́run pé Olúwa máa ṣe wò. Kọ́kọ́rọ́ ìyanu mi, Olúwa mú lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ ìyanu mi, Olúwa mú lé mi lọ́wọ́. Ẹ gbàdúrà, kọ́kọ́rọ́ ìyanu yín, kọ́lọ́run kó mú lé yín lọ́wọ́. Ojú àdúrà ò ní tì yín. Ayé ò ní béèrè pé Ọlọ́run tẹ̀yìn dá o. Ọlọ́run tí yín kó farahàn. Ọlọ́run tí yín kó ṣí láṣẹ pé. Ọlọ́run wa kó dìde. Ọlọ́run wa kó gbè wá níjà. Ọlọ́run wa kó dójú tì ọ̀tá. Ọlọ́run wa kó lànà àbáyọ yẹn. Ọlọ́run wa kó fà lọ sókè. Lórúkọ Jésù kó rí bẹ́ẹ̀. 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 Ní orúkọ Jésù, ìṣeré kó bàjẹ́ ayé. Ẹnà nàmàkóta yàrá hùsàtà. Wọ ẹ̀mí àṣetì jáde. Wọ ẹ̀mí àṣetì jáde. Wọ ẹ̀mí àmúbọ́ jáde. Wọ ẹ̀mí ìtìjú jáde. Olúwa kó fà yín lọ sókè. Ojú òní tì í. Ayé òní bèrè pé Ọlọ́run tẹ̀yìn dá. Lórúkọ Jésù, Ọlọ́run kó fara. Ọlọ́run kó dìde fún yín. Bẹ́ẹ̀ láti rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ bẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Pé Ọlọ́run, ìwọ ni mo tọ̀ wá gbẹ́kẹ̀lé o, ṣe lè fún mi. Ó yẹ bẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ bẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, pásítọ̀, mo máa ń bèrè láti jọ ẹ. Ẹ tún béèrè. Ẹ béèrè tí ayọ̀ yóò fi kún ni. Ọ̀tí Ọlọ́run bá ayọ̀ yẹn máa kún. Ẹ tún wá béèrè Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ wá lórí o. Jẹ́ kí ayọ̀ mi kún kíákíá báyìí. Jẹ́ kó kún lónìí. Kó jẹ́ láti inú ayé lọ. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lónìí. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún lónìí. Olúwa, jẹ́ kí ayọ̀ iṣẹ́ mi kún lónìí. Olúwa, jẹ́ kí ayọ̀ àwọn mi kún lónìí. Ẹ gbàdúrà ṣe ayọ̀ inú kọ́ Jésù kò dín mọ́. Ojú ò ní tì. Ojú ò ní tì. Ojú ò ní tì. Ojú ò ní tì. Nka tó lè máa ṣàyà. Báyìí kí n dáná bá sáré tàyà. Ní orúkọ Jésù, ìyanu kò ṣẹlẹ̀. Ìyanu kò ṣẹlẹ̀. Ìyanu kò ṣẹlẹ̀. Nínú ayé àwọn èèyàn yìí. Làdé olùmọ̀ ṣàyà. Lọ́tí kábàràbà. Tẹ̀ntàrú ma sọ̀ndàbà. Laprando sintebo. Ìyanu katori masaya. Ó tẹ́ bẹ̀rẹ̀ kó rí bẹ́ẹ̀ fún yín. Àánú ńlá kó gbélé yín lọ́wọ́. Ọ̀nà àbáyọ ayé yín kó là. Ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ṣe gbè lólúwa, Olúwa kó dáhùn. Ẹ ní ṣubú. Ojú ò ní tì í. Lórúkọ Olúwa kó gbè yín níjà. Lórúkọ jẹ́, God arise to fight for you and turn things around your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe bèrè kó Olúwa kó fún yín o. Olúwa kó sọ títóbi rẹ̀ di mímọ̀. Lórúkọ Jésù, Olúwa kó sọ títóbi rẹ̀ di mímọ̀. Àwọn ọba orílẹ̀-èdè wa, ọba yìí, Olúwa gbàdúrà fún. Olúwa súre fún. Ọba yìí, Olúwa gbàdúrà fún. Olúwa súre fún. Olúwa gbàdúrà fún ọba yìí. Olúwa súre fún. Àánú kò fún òun lórí ẹ̀. Olúwa yí bí dànù. Olúwa sọ ibi di asán. Ẹ̀yin èèyàn yìí, lórúkọ Jésù, ẹ lọ ṣe rere o. Ẹ lọ rà àánú gbà níbi tí ẹ bá dó sí láyé. Lórúkọ ẹ ti fẹsẹ̀ tẹ ibẹ̀ yẹn. Ó yá, Ọlọ́run kó mú lé yín lọ́wọ́ tọmọtọmọ. Ìbùkún bẹ̀, ògo bẹ̀, ẹwà bẹ̀. Lórúkọ Jésù, kẹ́ ẹ jẹ́ alábàápín nínú ògo, nínú àṣeyọrí bẹ̀. Ibi tẹ́ fẹsẹ̀ tẹ yẹn, tẹ́ mọ́lẹ̀. Ibi tẹ́ dúró lé yẹn, lórúkọ Jésù. Ibi tẹ́ fẹsẹ̀ lórílẹ̀‐èdè yẹn, bẹ́ẹ̀ fẹsẹ̀ sí yẹn lórílẹ̀‐èdè yẹn, lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere mẹ́. Ẹ ní sọkún. Ìwọ ilẹ̀ yìí, ò gbúdọ̀ gbé wọn jẹ báyìí o. Lórúkọ Jésù, gbogbo àbá ikú, ète ikú, ọ̀run yí dànù. Olúwa sọ̀dà sàn. Ìyanu kó ṣẹlẹ̀ láyé yìí. Bẹ́ẹ̀ là á sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo pàṣẹ agbára sínú omi yẹn kó wòsàn, kó mú lára dá, kó tú sílẹ̀. Bẹ́ẹ̀ là á sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká sọ gbàdúrà ìtẹ̀síwájú lọ́la by God's grace. And also, let's stay tomorrow morning for some for another others. I know the Lord your God will answer you in Jesus' name. Nǹkan kan wá ó wá, ah, mo lè gbàgbé kíákíá. Mo rí kàkà just now. Hallelujah. Àdúrà rẹ yóò gbà. Ẹ rí ìyanu. Ògo Olúwa yóò bù jáde nínú ayé yín.
Jésù àlọ́ báyìí, Olúwa bá wa lọ. Ògo Olúwa kó fara. Kí ẹwà Ọlọ́run kó di mímọ̀ náà ayé. Jésù lọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you tomorrow morning. Bless you.